Òun leléyìí o. Òun lẹ̀ ń wò yìí o, ẹ̀yin engineer wa ní Naija. Ṣé ẹ ti rí o? Nylon ni wọ́n fi ṣe ìpìlẹ̀ foundation yìí o, nítorí omi. Ṣé ẹ ti rí? Òun leléyìí o. Òun nìyí o. Omi kankan ò lè wọnú ẹ̀ láyé. Òun leléyìí o. Ṣé ẹ̀ ń rí báyẹn? Nylon ni o. Ṣé ẹ ti rí bí wọ́n ṣe ṣe? Ṣé ẹ ti rí? Ẹ wò ó. Wọ́n ṣe nylon yẹn. Wọ́n ṣe mọ́ ara kíní German floor tí wọ́n ṣe yẹn. Ṣé ẹ ti rí? Òun leléyìí tí mo fọwọ́ fà yìí o. Ṣé ẹ ti rí? Wọ́n ṣe mọ́ ara German floor. Wọ́n wá to block mọ́. Wọ́n dẹ̀ fi tẹ́ ilẹ̀ ìsàlẹ̀ ilé. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé omi kankan ò lè wọnú ẹ̀ láyé? Then, nǹkan kan tí mo tún wá fẹ́ fi hàn yín níbí báyìí. Ẹ wò ó. Ẹ̀yẹ wo kíní tẹ̀ ń wò yìí ń sìn. Ẹ wo nylon tí wọ́n ṣe níbí báyìí. Ẹ wo bí ara ilé yìí. Eléyìí tí mo lọ fi hàn yín bẹ́ẹ̀ ń sìn. Ẹ wo bí wọ́n ṣe ilé yìí. Wọ́n ti ti nylon yẹn, wọ́n ti ti bọ ilẹ̀ already mọ́ ara kíní German floor. So nylon tó wá wá sí òkè yẹn, wọ́n wá fi cover block tó ti yọrùn sókè. Wọ́n fi cover ẹ̀, wọ́n ṣẹ̀ wá gbé block lé. Ṣé ẹ mọ̀ pé omi kankan ò lè mí láti ṣẹlẹ̀ láéláé kó wá síbi block láéláé? Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Ṣé ẹ ń rí ń sìn? Ṣé ẹ ń rí? Ṣé ẹ rí gbogbo ìsàlẹ̀? Ṣé ẹ rí gbogbo ìsàlẹ̀ block yẹn? Ṣé ẹ rí bí wọ́n ṣe nylon ẹ̀? Ṣé ẹ rí ń sìn? Ẹ̀hẹ́. Ṣé ẹ rí káàkiri? Bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ nìyẹn. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí inú ra níbí báyìí? Ṣé ẹ rí bí wọ́n ṣe? Ṣé ẹ rí bí wọ́n ṣe fi nylon yẹn? Ẹ rí bí wọ́n ṣe prevent kíní yẹn. Ṣé ẹ ti rí? Ṣé nǹkan tí mò ń sọ ti yé yín? Ẹ jẹ́ kí n wá fi bí kékeré kan hàn yín níbí báyìí sìn. Ẹ wo ibi tí ẹ̀ ń wò yìí sìn. Ṣé ẹ rí nǹkan tí mò ń fi hàn yín sìn? Ẹ rí i pé kíní ni wọ́n fi, ẹ ṣé rí? Ṣé pé nylon ni? Ṣé rí pé ni wọ́n fi tape kíní? Ṣé rí sàlẹ̀? Ṣé rí? Ṣé rí bí wọ́n ṣe ṣe? Ṣé rí kíní yẹn? Wọ́n dẹ̀ gbé block lé, ó dẹ̀ dúró. Ṣé rí? But nǹkan tí wọ́n ṣe ni pé nylon tí wọ́n tẹ́ yìí, wọ́n á jẹ́ kí ó dé igun bíbà ẹ̀ kí símẹ́ǹtì ó lè bá mọ́ kíní yẹn ní ìta kó lè bá dúró. Ṣé pé kíní yẹn dúró síbẹ̀? Ṣé ẹ ti rí pé omi kankan ò lè mí láti ìsàlẹ̀ yẹn wá láéláé? So mo kàn fẹ́ fi experience yẹn hàn yín ni. Nígbà tí ẹ̀yin náà bá fẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà. Ṣé ẹ rí pé ó make sense? So Ọlọ́run á gbàdúrà wa. Ẹ ṣé. Bye.